Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbon olólùfẹ́ tọ́ta Ọlọ́run káàkiri àgbáláyé pátá pé ìtẹ́fí wo nìfọ́ èyí tẹ́fí gbọ́ òní di láṣẹ olówó Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mùfútì wo how market àní lọ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ kú, lọ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ kú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbìmọ̀ pọ̀ kágbà yóò mọ̀ nísinmi, lọ́kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ kú. Mùfútì wo ni kì í ṣèròyìn mọ́. Free Palestine, free Palestine. Bóò ní báyìí ní kì í ṣèròyìn mọ́. Ní àrò àná, olórí agbésùmọ̀mí nílùú Iran, Ali Khamenei, la gbọ́ pé àwọn Amẹ́ríkà yalù. Amẹ́ríkà mú wálẹ̀ olórí àwọn agbésùmọ̀mí ni olórí àwọn mùfùtí. Mùfùtí wo? Àwọn tọ́lẹ̀tì ayílára, àwọn ẹṣẹ́ àti mọ̀ wọn, àwọn yàwó mẹ́ta, àwọn ẹ̀pá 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 nílùú Amẹ́ríkà ni wọ́n yalù. Bí Amẹ́ríkà ṣe yalù wọ́n, tí gbogbo àwọn ọmọ Iran gbọ́ pé Ali Khamenei pípọ́ kú báyìí, gbogbo àwọn ọmọ Iran fúnra wọn celebrate, nítorí pé wọ́n ti ń terrorize ìlú yẹn náà tipẹ́ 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 tipẹ́. Wọ́n tún wá sponsor àwọn ìlú míì láti mọ, wọ́n tún sọ́dọ̀ àwọn ìlú míì bí àwọn mùfùtì tí ń gbowó láti mọ terrorize ìlú tiwọn náà. Trump ròyìn máa yẹn, ó ní máa yẹn is the most dangerous woman lágbàáyé, ibi kò sẹ́ni tó dangerous ju máa yẹn, ju Ali Khamenei yẹn lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé níjọ́ tí Osama bin Laden náà tó lọ fèsì World Trade Center tó wó, bá Amẹ́ríkà ṣe mú balẹ̀ náà ni. Ó dà pé Obama ló mú Osama bin Laden balẹ̀ ń tiẹ̀. Bí wọ́n ṣe máa mú àwọn tó ń dàlúrú balẹ̀ nu. Ìyìn tí ohun tó wà dùn mí ni pé ìyìn tí Amẹ́ríkà ṣe, tínú àwọn ọmọ Iran fúnra wọn ń dùn tí wọ́n celebrate. Tẹ́ bá rí fídíò yẹn, bá mi gbé wá. Ó bá rí mufti, ó ń bẹ̀ lẹ́nu ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, tó bá sórí fídíò, ló bá ń sọ̀rọ̀ Amẹ́ríkà, ń play fídíò ẹ̀ fún yín, ń play fídíò ẹ̀ fún yín, ń play fídíò ẹ̀ fún yín. Ṣùgbọ́n ohun táwa ń sọ tipẹ́tipẹ́ nìyẹn. Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, kí yín létí, nígbà tí Amẹ́ríkà tí wọ́n sọ pé àwọn fẹ́ help Nàìjíríà, yí pé wọ́n pa Christian, àyìn lára àwọn tó jó níṣẹ̀ṣe wa tún pè mí pé ta lọ́lọ́run ẹ wọ́n l'Amẹ́ríkà tó bá ti ìlú kan tó bá ti wọ̀, tó bá ti bá yín ṣẹ́gun tán, yóò wá gba property yín, yóò gbépo yín. Ṣé epo l'Amẹ́ríkà fẹ́ gbà lọ́wọ́ Iran ní báyìí o? Ṣé epo l'Amẹ́ríkà fẹ́ gbà lọ́wọ́ Iran báyìí? Àbúfẹ́ gbalẹ̀? Kí l'Amẹ́ríkà gbà? Ṣùgbọ́n Amẹ́ríkà jẹ́ àwùjọ kan lágbàáyé tí wọ́n ti ga. Tí Amẹ́ríkà sì mọ̀ pé tí ìlú kan bá wà tó bá ti ń terrorize, tó bá ti ń terrorize, tó bá yá yóò padà kà wọ́n náà. Tí country kìíní tó terrorize, country kejì tó terrorize, country kẹta tó terrorize, tó bá yá ìlú tẹ́ni kò sí irú Amẹ́ríkà tẹ́ni kò sí terrorist yẹn, yóò padà kà wọ́n náà. Ìdí ni tí Amẹ́ríkà fi ṣì gbìyànjú láti jẹ́ kí gbogbo ìlú kó mọ́ fún territory, fún terrorist, kó mọ́ fágbésùmọ̀mí. Wọ́n ti wá lájẹ̀ndà àwọn tí wọ́n ní Nàìjíríà yìí, ara wọn làwọn mufti yẹn, àwọn Boko Haram, àwọn bandit, wọ́n pọ̀ táyé pé Ali Khamenei yìí ló ń sponsor gbogbo wọn pátá. Níjọ́ tá à ń sọ wípé Nàìjíríà wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, àwọn yẹn pé bẹ́ẹ̀ ta lọ́lọ́run Nàìjíríà, wọ́n ò gbé pé yín ni o, epo wo ló lépo bá bẹ́ẹ̀, epo wo lépo bá bẹ́ẹ̀, wọ́n gba ọrọ̀ ajé yín ni o. Kí ni wọ́n ti gbà lọ́wọ́ Iran tá máa ń pa tó dàlú wọn dúró ní ìsìn báyìí? Nàìjíríà, wọ́n ti politize ọpọlọ wa, ọpọlọ àtà Nàìjíríà, wọ́n ti politize ẹ̀. A lè ronú mọ́ ní tí dídì nìkan bá sọ fún wọn tó wà educated, ìwọ́n tó bá máa ń gbé kí ìwọ́n tó ìwọ́ wà educated yìí tẹ́ o, dídì nìkan tí wà educated. Ah, Amẹ́ríkà bá ti wá lù yín, epo yín ni wọ́n jókòó di ọrọ̀ ajé yín. Amẹ́ríkà, Trump bá di president Nàìjíríà, yóò bá bọ́ sí president kọ́ńtì méjì papọ̀, yóò bá máa képo àwọn òdìní rìn. Ohun tá à ń sọ ló ti ń ṣẹlẹ̀ yìí o. Amẹ́ríkà tẹ́ ní kò lè ṣe nǹkan kan, kò lágbára. Mo sì wo nísìnyí jẹta tí ọ̀bọ Ali Khamenei yẹn tó ń fọnu tá tí ń lérí, tí ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, àti Amẹ́ríkà ò mú wèrè balẹ̀ lánàá. Àyè lọ́kọ̀ ọ̀kan láì mọ̀ kú gbẹ̀ẹ́ tó wá ní kí àgbáyé mọ̀ nísìmí. Àṣebí àwa ṣe ń complain Nàìjíríà ń bì wípé Islam alákatakí tán ń gbébọ̀ yìí, wọ́n fi ń pa àwọn èèyàn ni. Àṣebí náà complain níra náà.
Islam ti sún wọn ní Iran. Over 5,000 mosques ni wọ́n wó ní Iran, ni wọ́n wó bí oṣù 4 sẹ́yìn, táwọn ọmọ ìlú yẹn gan wó pé ẹ ti ń terrorize ìlú yìí jù, ẹ ti ń pa wọn jù. Mufti, ìwọ ọmọ fẹ́ fún lẹ́sì nígbà tí wọ́n ẹni tí Amẹ́ríkà wá pa, táwọn ọmọ ìlú ẹ̀ ń dunnú tán celebrate. Ìwọ òdìrí Nàìjíríà kan, ìbànújẹ́ wa ń bọ̀. Ẹ̀wọ̀ ẹja gbọ́ Mufti kí n tó wá fàbọ̀ fà Mufti ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀ yìí, ẹlẹ́nu bí ẹnu yẹn mẹ́fà ó ponú. Ara ti ń kán látànà, ara ti ń kán, ojú rẹ̀ pẹ́ ó kó rárá. Amẹ́ríkà ọkọ̀ gbogbo ìlú, Amẹ́ríkà ọkọ̀ gbogbo ayé. Ẹ̀yin lẹ fẹ́ borílẹ̀-èdè jẹ́ ni. Ọlọ́run wá gbé Amẹ́ríkà bóde Trump, Ọlọ́run fi sọkọ fẹ́yìn náà pé fẹ́yìn sẹ́lẹ̀ fẹ́ borílẹ̀-èdè jẹ́, ìwọ náà máa torílẹ̀-èdè ṣe. Gbogbo àwọn tó aláwọn fẹ́ gba ẹ fẹ́ dayé rú ni. Ẹ mọ iye èrú tí a fi Islam lákàtàkì dàrú ni. Ẹ bá wo, ẹ bá ẹ jẹ́ mẹ́sìn mùfùtì wá, mùfùtì ẹlẹ́nu bí ẹnu mọ̀rúfù, ẹlẹ́nu bí àjẹ́.
الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم. Ọ̀rọ̀ lórí wàhálà tó ṣẹlẹ̀ lónìí, òní kọ́ ní 28 February, òní ní 11 Ramadan, àbí? Amẹ́ríkà lójijì láìmọ̀, òun àti Israel wọ́n attack Iran lónìí, wọ́n start attack. Israel ní attack yìí wú jù, ń lọ ṣe Amẹ́ríkà lójú kòkòrò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Amẹ́ríkà ni wọ́n ń sọ pé kò yẹ kí orílẹ̀-èdè àwọn tó máa jagun kankan mọ́ nìsín, but Israel òun ló ní program.
Ṣé ẹ gbọ́? Àwọn Amẹ́ríkà lọ attack Iran. Ó ní Amẹ́ríkà àti Israel wọ́n parapọ̀, wọ́n attack Iran. Ọ̀rọ̀ gbọ́dọ̀ àgọ́ tó sọ mọ́ yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò irú Amẹ́ríkà kò yẹ kó mọ jagun kankan mọ́. Ẹ̀yin lè kó Ali Khamenei, ó lè mọ tẹ́ gbogbo ẹ̀yin yòókù kẹ́ ẹ mọ terrorize other country kiri. Ali Khamenei yẹn ó ń terrorize Iran yín, pààyàn. Wọ́n ní body, wọ́n tún ní body Nàìjíríà táwọn yẹn náà ń pààyàn ní north, wọ́n ń pa wọ́n jiyàn gbé ní ilẹ̀ Yorùbá, wọ́n ń pààyàn káàkiri. Ok, wọ́n ní ẹ òun ò rò pé kámẹ́ríkà ò tún mọ jagun mọ́, ṣùgbọ́n kámẹ́ríkà ò fẹ́ yín lẹ̀ kẹ́yìn mọ́ kọ́ ẹ mọ́ kẹ́ ẹ mọ́ pààyàn. Ẹ̀yin lè jagun kẹ́yìn mọ́ pààyàn. So Amẹ́ríkà tó wá lágbára lórí yín láti kọ́ bu yín, láti so yín lọ́wọ́ kọ́ kóun wá mọ ìwòran kẹ́ ẹ mọ́ pààyàn lọ. Àbó ti gbàgbé ni tẹ́ ẹ jáde tó káwọn ọmọ sẹ́yìn? Ó ti gbàgbé tó ń tẹ́ pé "Free Palestine, free Palestine"? Ó ti gbàgbé tó sọ wípé ẹ ti ń tẹ àwọn ọmọ ogun? Àbí wọ́n kọ́ ló sọ ní tẹ́wádìí àrí fídíò yẹn, ó ti pẹ́, tó sọ pé àwọn tí àwọn ọmọ ogun láti kojú àwọn ọmọ Yorùbá? Ìwọ ló sọ olóyìn tí àwọn ọmọ ogun láti kojú àwọn ọmọ Yorùbá, nígbà àwọn ọmọ ogun yín ẹ ti ń tẹ̀ wọn. Ok, Amẹ́ríkà wá rí pé ẹ fẹ́ bà gbogbo àjọ àgbáyé jẹ́. Bẹ́ẹ̀ sì wọbì kan tẹ́ gbé òfin lé yín lé wọn lórí ilẹ̀ ń wá, bẹ́ẹ̀ sì wọ̀lú kan tẹ́ ẹ mọ̀ pa wọ́n lẹ̀ ń wá. Amẹ́ríkà wá rí pé ẹ fẹ́ terrorize gbogbo àgbáyé. Amẹ́ríkà wá wá láti rescue. Yọ̀ wá sọ pé Amẹ́ríkà kò yẹ kó máa jagun mọ́, kò yẹ kí Amẹ́ríkà máa jagun, ṣùgbọ́n yẹ kẹ́yìn mọ́ tẹ́ ọmọ ogun. Àbí Mufti aládùnwò, ó yẹ kẹ́yìn mọ́ tẹ́ ọmọ ogun láti mọ ìbàlújẹ́, ẹ̀yin tí ọmọ ogun láti mọ jíyàn gbé, ẹ̀yin tí ọmọ ogun láti mọ pààyàn. Ṣùgbọ́n Amẹ́ríkà gbọ́dọ̀ tí ọmọ ogun tiẹ̀ láti rescue. Yẹ kí Amẹ́ríkà máa jagun mọ́, ṣùgbọ́n yẹ kẹ́yìn máa jagun. Ẹ ti Amẹ́ríkà bí threat fún yín. Gbogbo mission yín yẹn, gbogbo ambition yín, Amẹ́ríkà sáà bí olùgbàlà aráyé tó lè gbà wàhálà lọ́wọ́ yín. Ìwọ á sọ pé kí Amẹ́ríkà máa jagun mọ́, ṣùgbọ́n ẹ kẹ́yìn máa jagun. Àbí ìwọ lè mọ tí àwọn ọmọ ogun ní Ìwò tó wà yẹn, tó sọ pé ẹ ti tí àwọn ọmọ ogun? Ìwọ lè mọ tí àwọn ọmọ ogun tó ń jà tí ìwọ ń train, kí ni wọ́n fẹ́ fi wọ́n ṣe? Wọ́n fẹ́ lọ fún wọn ní pankẹ́rẹ́ òkè ni. Ṣùgbọ́n Amẹ́ríkà ò gbúdọ̀, Amẹ́ríkà kò lè jagun mọ́ tiẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lè máa jagun, kẹ́yìn máa pààyàn, kẹ́ ẹ máa jíyàn gbé, ẹni tí wọ́n kẹ́ ẹ máa jíyàn gbé gbowó, ẹni tẹ́ ẹ bá gbé tí wọ́n bá rówó san, kẹ́ ẹ pa. Ẹ̀yin lè máa ṣe yẹn. Ṣùgbọ́n Amẹ́ríkà kò lè kó òun lè jagun tiẹ̀, ó kàn fẹ̀yìn lẹ̀ kẹ́yìn máa pààyàn lọ. Ìyẹn kámẹ́ríkà wọn jagun mọ́. Ẹni ìyà tí èkú bọ̀rọ̀.
Ọmọ ẹran ìwé tí ẹ sọ ọmọ ẹran, ọmọ gì nìwọ. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Destroy Iran. Attack on Iran. America Israeli attacks on Iran. Gbogbo
Ìdìyàn tún gbé èbó, èbó náà sọ ní àbí Yorùbá òpònú. America Israeli attacks on Iran. Síbẹ̀ níwọ̀n náà ní dókítà, dókítà jẹ̀kọ́jẹ̀kọ́ wọn àdáràn o. Síbẹ̀ lórí àwọn mùsùlùmí ìkú tó ní America Israeli attacks on Iran. Ṣẹ́ẹ̀rì òpònú, ó tún gbé map ẹ̀yìn. Ṣé map Iran tó gbé ẹ̀yìn yìí? Ó tún gbé map Iran ẹ̀yìn tàbí owó ọmọ táfíkà ọ̀dẹ̀ bó ṣe wò bí adìẹ tó jò pa. Ah, nǹkan ti ṣe yín, nǹkan ti ṣe yín. Wo, Nàìjíríà ló kù, Nàìjíríà ló kù, Nàìjíríà ló kù tàmẹ́ríkà. Gbogbo ẹ̀yin terrorist Nàìjíríà, tàmẹ́ríkà wà attack yín. Nǹkan ti ṣe wọ́n. Ìjọba sì ń wọ àwọn eléyìí nínú náà nígboro. Ẹjọ attack nígbà tí Amẹ́ríkà tó rí èèyàn tó wà deadly, tó rí èèyàn tó wà dangerous, tí wọ́n attack ẹ̀, tí wọ́n pa á tán mú kó lórílẹ̀, tẹ́yìn wá ń protest fún, tí ara ń ta yín fún, dájúdájú nǹkan kan náà gbogbo yín. Tí ìjọba àlú ìgbàgbọ́n ni irú ẹ̀yin ẹkùn ti kó yín lẹ̀ láì tó sọ pé o ti láwọn ọmọ tó ń train láti kojú àwọn ọmọlúwàbí, láti kojú ìran Yorùbá, lẹ́kùn ti gbé wọ̀ gangan fún rẹ̀ ńlẹ̀. Ah, ẹ̀yin ìjọ agbésùmọ̀mí àgbáyé, mufti ẹlẹ́nu ó ń bẹ̀ lẹ́nu ẹ̀mọ̀ kú ọ̀fọ̀ ẹ̀ jẹ́ ń gbọ́ wèrè. Ó sọ Yorùbá tì a ní ẹ sọ Yorùbá, ẹ̀rí sọ ẹlẹ́fẹ́ ẹlẹ́èbó lẹ́fẹ́ sọ, ẹ tún dédé èbò, ẹ tún gbé èbò jẹ́fẹ́ léèbò. America Israeli attacks Israeli.
Tó wà bí àyìnbí ojú Israel náà, kò sí àǹfààní kan tí Amẹ́ríkà fẹ́ jẹ níbi kí ó attack Iran. Kí ló dé táwọn àfilẹ̀ máa sọ̀rọ̀? Ṣé ó jẹ́ bí ọ̀rọ̀ Nàìjíríà? Olórí kúkú, ẹni tó rírì òpé tí ò ní láàká, aláìmọ̀ kan. Gbogbo tí mo wíhun kì í ṣe èbó. Oríire òpé, aláìmọ̀ kan, àbí kọ́mọ̀sí làákàyè ń bẹ lọ́wọ́ a sọ fún àwa, wọ́n ló máa sọ fún àwa yìí pé sọ́kàn wa ni. Kí ni ń bẹ lórí ẹ̀? Ìmọ̀ wo ló ní ká tiẹ̀ ní ọ̀gán tó fi máa sọ fáwa pé sí ọkàn wa ọ̀rọ̀ rán ẹ̀yẹ wa? Gbogbo ẹni tí wọ́n máa ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, bí question yẹn pé ta ni wọ́, authority wo ló ní, ìmọ̀ wo ló ní, ta ló jẹ́ tó fi lè sọ pé sọ̀rọ̀ Iran ọkàn wa? Kí ni ọ́? Sórí definition kékeré tí mo lè sọ nísìnyí ná nípa mùsùlùmí.
Ṣé ẹ gbọ́n tó sọ? Ó ní ta ni ọ́, ta ni ọ́, ìmọ̀ wọn ló ní tó ìmọ̀ pé sí ọ̀rọ̀ rà ń ká wọn. Ìmọ̀ tẹ́ ẹ ní náà nù, ìmọ̀ kẹ́ ẹ wọ̀lú kan, kẹ́ ẹ pa wọ́n run, kẹ́ ẹ pa wọ́n rẹ́, ọ̀rọ̀ rà wá kàn ọ́. Olórí bí ẹnà púpọ̀ òkè, ọ̀rọ̀ rà wá kàn ọ́. Ìjọ wo ló ti sọ̀rọ̀ nípa èèyàn tí wọ́n sọ Kwara? Ǹjẹ́ ò sọ̀rọ̀ nípa èèyàn tí wọ́n pa Kwara rí? Pàdún èèyàn tó ti pa Kwara, wọ́n pa ọba kan l'Ondo State of recent. Èyí ò kàn ọ́, ṣùgbọ́n tí Iran lè kàn ọ́. O lè kó placard láwọn ọmọ lọ́wọ́ tẹ́ ẹ máa ṣe "Free Palestine, free Palestine", ṣùgbọ́n ẹ ò lè kó placard bá àwọn ọmọ lọ́wọ́ kẹ́ ẹ sọ pé kí pé free Nigeria, free Kwara from bandit. O lè kó àwọn ọmọ yẹ́ làwọn yẹn o, tẹ́ ẹ jọba nílẹ̀ kan náà, tẹ́ ẹ jọba nílẹ̀ Yorùbá, tí wọ́n sì ń pa wọ́n ní Kwara ń bẹ̀ yẹn. O kò placard láwọn ọmọ lọ́wọ́ pé "Free Yorùbá from bandit, free kìnìkan kìnìkan". O kò placard láwọn ọmọ lọ́wọ́. But Iran tí mo mọ̀ yẹ́ ẹ rí tẹ́gbẹ́ tó pé àwọn kinní tí wọ́n torí pé wọ́n sponsor yín, wọ́n fún yín lówó, ó wá ń pariwo. Iṣẹ́ owó lòún ṣe. Wọ́n pààyàn Kwara, wọ́n pààyàn ní Ọ̀yọ́ State ní gàngán bíi wọ́n ẹ̀mí yẹn tàjí gbé ní Ìsẹ́yìn, wọ́n pọ̀ bá kan lóńdó, wọ́n pọ̀ méjì kan lẹ́kìtì. Ẹ ṣe ìyẹn ò kàn yín o, àbí ọ̀rọ̀ Èkìtì ò kàn ọ́, ọ̀rọ̀ Kwara ò kàn ọ́, Oǹdó ò kàn ọ́, Ọ̀yọ́ ò kàn ọ́, ọ̀rọ̀ Palestine ló wà ló kàn ọ́, torí pórí ò pè kò sọ́pọ̀lọ́ nǹkan ní ọ̀rọ̀ rẹ. Ọpọlọ rẹ ń ṣe èéfín, ó ń ṣe èéfín gidi. Ìwọ gan ti di ìwúkọ́ tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ wá dúró yẹn tó ti ń pa ní ẹ̀gbẹ́ rẹ bí o sọ̀rọ̀.
Nígbà tó yẹ pé kò kàn ó gbowó ń bẹ̀, ṣùgbọ́n ti Palestine, ọ̀rọ̀ Iran lè kàn ọ́. Kò ní mọ̀ rí bẹ́ẹ̀, kò ní mọ̀ rí bẹ́ẹ̀. Ibi yẹn bá jédé, ibi yẹn bá gbá amọ̀làdé tó ákàdé, ibẹ̀ lèyìn òjòdè. Owó tí wọ́n ń fún yín, iṣẹ́ ilẹ̀ ń ṣe. Tó bá sì wá fẹ́ fi sísí owó rẹ̀, ó lọ́ọ́ fi ba gbolé yín jẹ́ ni. Kìí ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàró jí ló fi bàjẹ́. Kódà kìí ṣe ilẹ̀ Ìwó gan ló fi bàjẹ́, torí ìwé sọmọ wò wọ́n fún àwọn Fúlàní ló gbókó mọ́ ya ẹ ní fúrọ̀ látẹ̀yìn náà fi bírú yín. Ó lè balẹ̀ Ìwó gan jẹ́, torí ìlú aládé níwò, ilẹ̀ Yorùbá ni, ó ẹ̀ lè babẹ̀ jẹ́. Táìpì tòótọ́ ẹ nífẹ̀ẹ́ mùsùlùmí tó sápọ̀ Kwara, kó tẹ̀lé Kwara State, kẹ́ lọ protest ńbẹ̀ pé kó mọ́ pa yín mọ́, kẹ́ lọ protest fúnjọba Nàìjíríà pé kó ń pa àwọn ọmọ ìyá yín Kwara State. Táìkì ti Palestine wà ló wà lọ nìgàmú sòrò, ló lọ nìgàmú dáàmú. Ẹ̀ ń bá ní ká má sọ̀rọ̀ nípa Palestine, ọ̀rọ̀ mélòó ti kọ́ nípa àwọn tó ń pa Nàìjíríà? Táìkì Palestine ló wà ń lọ. Iran tí wọ́n po lórí wọn, táwọn ọmọ Iran gan jubilé, tinú wọn dùn, inú tí ẹ wá ń bàjẹ́ Nàìjíríà. Ọmọ dàbí mọ kú o, tínú rẹ̀ dùn tí ń gbọ́ wájú.
Bá jẹ́ mùsùlùmí o, yàtọ̀ sí wọ́n tó ń gbìyànjú àti jẹ́ mùsùlùmí, bóyá mùsùlùmí náà ni ọ́, ṣùgbọ́n you are still studying, abẹ́ kan máa kọ́ ọlẹ́kọ̀ọ́ lọ́wọ́, o tí tún máa sọ̀rọ̀ lórí tó ti mọ̀. Kátó wá ń bèèrè ìwọ tó kìí ṣe mùsùlùmí tí wọ́n lọ máa sọ fún wa wípé nítorí yà ṣe rèé tí ọ̀yẹ́ ká ṣe rèé, tá a ní ọ́. Muslim gan student ni. Àwọn àfáà wa, àwọn ni wọ́n ti kẹ́kọ̀ọ́. Gbogbo ọmọ ṣe wa, àwọn olójú ẹ̀kọ́ tó ń kálukú kọ́. Ìjọba tó kọ́ ẹ̀kọ́ nípa irú tá a fẹ́ mẹ́nu báyìí, international politics, ó tún gbọ́dọ̀ dá lé fún ẹni tó bá mọ̀ nípa ẹ̀. Ó farabalẹ̀ lẹ́yìn náà láti ẹ̀ máa fojú tó bá mọ̀ nú òfin Ọlọ́run àtòfin ànábì wò ó. Tó máa ti ń sọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ reality, tó o bá ti mọ̀ nípa rẹ̀, dákẹ́, mọ̀ wulẹ̀ bú èbú. Èmi ò kí ká èbú náà, normal normal èbú. Tẹ́ bá ti ń address yẹn lórí public social media ní in our society, a ní ẹni tí ó ti ya wèrè gan, a ní ẹni tó pé ó ń sínwín, a ní wèrè tí máa ẹ̀rìn lásán lẹ́ẹ̀fì gẹ̀ẹ́tì ẹ̀ pé a sì wèrè kò ní rẹ́rìn, ọ̀rọ̀ lásán lẹ́ẹ̀fì gẹ̀ẹ́tì ẹ̀ pé àti bàbá ti ya wèrè. Gbogbo ilẹ̀ ló ní chance láti comment, tó náà tó ń bọ́ sórí social media kan sọ̀rọ̀ sórí pa bẹ́ẹ̀. Ẹni tó bá nílà kẹ́kẹ́ náà máa sọ pé nígbà tó ń sòdodo, ẹnìkan máa comment lé lórí, yóò máa dùn, yóò sì lè dùn ọ́.
Ó ní ẹ̀ ń bá nílá comment pé ó pé torí pé wọ́n sódodo, kò ní táwọn yẹn lè sọ tó lè dùn ọ́. Òdodo wo ló wà nínú tó ń sọ yìí? Òdodo wo ló ní lẹ́nu? Sọ òdodo tó ní lẹ́nu. Gbogbo ẹ̀yin ìjọ mùsùlùmí lágbàáyé, wọ́n ti mọ̀ yín. UK ń lé yín, Amẹ́ríkà ń lé yín, Italy, Europe káàkiri wọ́n lé yín, Italy ń lé yín, Germany ń lé yín. Òdodo wo lẹ fẹ́ sọ tó kọjá tí àlòkù ranù tẹ́ ń gbé kiri? Pé òdodo fẹ́ sọ, inú àlùkùránì lẹ ti fẹ́ mú jáde. Ẹni tó kàlùkùránì gangan, òdodo wo ló wà lẹ́nu ẹ̀? Mohammed tó kọ Quran, tó ní Quran tán fi, òdodo wo ló wà lẹ́nu ẹ̀? Ṣé ẹni tó bọ́mọ tó fẹ́ ọmọ lọ́dún 6, tó ń kì mọ́lẹ̀ lọ́dún 9, sóun ló lódodo? Ẹni tó pọkọ lọ́kọ sójú ogun, tó gbàyàwó ẹ̀ tí ń kì mọ́lẹ̀, sóun ló lódodo? Mohammed tẹ́kí first wife ẹ̀, torí property tí Mohammed yóò gbà lọ́wọ́ ẹ̀, Mohammed pa first wife ẹ̀ Kádíjà, òun fúnra ẹ̀ ló pa, torí property Kádíjà tó fẹ́ nájú mọ́, sóun ló lódodo? Òdodo wo ní ó wà ní foundation Islam? Islam was built on lies. Wọ́n Islam wọ́n kọ́ lórí irọ́. Òdodo wo lẹ fẹ́ sọ lórí pé ẹ̀ ń gbé súnmọ́ mi tó sì wà ní Kùránì náà bẹ́ẹ̀? Suratu Muhammad, Quran chapter 47 verse 4, tó ní kẹ́mọ jáwọn yẹn gbé, kẹ́mọ gbó lọ́wọ́ wọn, kẹ́ ẹ̀ dìbò mọ́ bùbá. Òdodo wo ló wà lẹ́nu yín? Ẹ jẹ́ lódodo. Gbogbo òlù tí Islam bá ti wà, ẹ kò kí sálàáfíà, ẹ sì kúra yín lódodo. Òdodo wo lẹ́ní tẹ́ fi ń sa agbésùnmọ̀mí káàkiri àgbáyé? Kí lẹ̀ ń jà fún gangan tẹ́ fi ń pààyàn kiri lójoojúmọ́? Kí lẹ̀ ń jà fún? Òdodo ní àbírọ́? Gúnmi tó jẹ́ lórí àwọn bandits, agbègbè àwọn bandits, ó wálẹ̀ Yorùbá, ẹ lọ bá ṣe meeting. Òdodo wo ló wà ńbẹ̀? Òdodo wo ló fẹ́ ti bí ìgbésùnmọ̀mí jáde? Ọ̀gbẹ́ni, kò sódodo lẹ́nu ẹ̀. Filẹ̀ bí af Congo, kò sódodo lẹ́nu ẹ̀. Fìlà rẹ̀ bí ìlàjì múdù.
Tọ́lọ̀ ń dá ibà kan náà ni Ọlọ́run dá wèrè sáyé, ó sì dòun láàkáyé, ó dá ọlọ́pọlọ dúdú. Iran kò sí nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ká wa ju mùsùlùmí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kejì tó máa ń kàn wá tó yẹ tó wá sọ pé mùsùlùmí Islam kàn wọ́n dandan, Islam ẹ̀sìn ìjọmọnìyàn ní humanity. So kẹ́ ẹ̀ máa iná humanity ọ̀fẹ́ sọ̀rọ̀ nípa Islam nìyẹn. Ta ní Islam wá bá tí kò fi sọmọ ènìyàn ni? Torí pàdé nígbà tí láìpẹ́ yìí tí Amẹ́ríkà lọ wà tọ́ọ̀gì náà ní Venezuela, gbogbo ala sọ̀rọ̀ yìí ọ̀dà o. Venezuela tó jẹ́ bí Muslim country ni, àmọ́ ń tọ́pa wá pọ̀ tá a fi lè sọ̀rọ̀ lé lórí méjì ni ìjọmọnìyàn àti justice. Ìjọmọnìyàn yẹn náà ló bí justice.
Ń gbọ́, ó ní Amẹ́ríkà lọ wùlọ wá tọ́gì ní Venezuela. Jọ nítorí Ọlọ́run, ìwà gidi wo ló wà lọ́wọ́ mùsùlùmí nínú sẹ̀ríà àtẹ gbé dání? Ẹ̀yin òpònú ayídàdà aláìlọ́pọlọ yìí, ìwà gidi wo ló wà ńbẹ̀? Amẹ́ríkà wùwà tọ́gì, Amẹ́ríkà fọ́ọ̀lù mọ́ ni. Gbogbo ẹ̀yin thug náà ní sí ìfọ́ mọ́. Jọ, ṣé bí sẹ̀ríà lẹ́ ń lò Kánò? Ìwà thug wo ló tó kẹ́ni ẹlẹ́ni ó máa jẹun lọ́sàn-án àwẹ̀, kẹ́ lọ bá kẹ́ gbé kẹ́ lọ tìmọ́lé kẹ́ mọ́ lù? Ṣé Amẹ́ríkà ló wá sí Amẹ́ríkà nísbà tí ń terrorize Kánò, tí ń gbà wọn tí ń jẹun lọ́sàn-án àwẹ̀? Ìwà thug wo ló tó yùn? Ìwà thug wo ló tó yùn? Pẹ̀lú Amẹ́ríkà ń wà thug ní Ilé Ifẹ̀ ní jí bí abí ọdún 3 àbí 4 sẹ́yìn tí wọ́n ṣe ọdún kan tẹ́ẹ̀ Muslim tẹ́ ẹ kóra yín, tẹ́ ẹ lọ ń sọ òkúta sí palace Ọ̀ọ̀ni, tẹ́ ẹ lọ sọ òkúta sílé Oòduà. Ìwà thug wo ló tó yẹn? Sẹ́mi ìwà thug tẹ́ ti wù mí ṣá ta Ọlọ́run nílùú Ìbàdàn, ẹ wá jí gbé, ẹ gbé lọ sókè Kúrá, ẹ tì mọ́lé. Ìwà thug wo ló tó yẹn? Ìwà thug wo ló tó yẹn? Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ wá ń rejoice in kóòtù, ẹ wá ń celebrate kóòtù, ẹ àti gbọ́mọ yẹn. Ìwà thug wo ló tó yẹn? Amẹ́ríkà ló wá wùwà thug. Amẹ́ríkà tó fẹ́ fọ ẹ̀yin thug mọ́ ló wá wùwà thug báyìí. Òpònú ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ yìí pátá làjà. Amẹ́ríkà ló wá wùwà thug báyìí.
Òtítọ́ ẹlẹ́bọ kan ọlọ́ba ànábì ọ̀sálá ń pé ọ̀kan náà àwọn bàbá rẹ̀ àgbà ọgbà dúkìá àwọn ojú ànábì pọ́n. Ẹlẹ́bọ ní ojú sọmọlẹ́yìn ànábì ọkọ̀ gba ànábì gbọ́ bẹ̀tìjọ́ mọ̀ nìyẹn nìyẹn, wọ́n yàn jẹ, wọ́n sì ṣe ẹrù ẹ̀. Ànábì lọ́wọ́ líìdì lọ́wọ́ lọ bá bàbá yẹn. Ọ̀yá dá.
Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́. Sànàbì tí ń lójú ogun tó ń fúnra rẹ̀ ń kẹ́rù tí ń kẹ́rù nílọ táyìn bá lọ báyẹn jàfẹ́rù, ó fẹ́ gbà mọ́ tiẹ̀ ni. Tèmi tá à ń fàánú nínú sọ Ibrahim Muslim nu tán lọ kó tí tànàbì tán lọ jalè kẹrù lójú ogun, tán kẹrù tán kẹrù, tànàbì tó lọ jí pátá mú lẹ́yìn, tànàbì tí ń lọ tí wọ́n kẹrù ogun ojú ogun dé tí lọ jí ẹrù lẹ́yìn, tó lọ jí pátá mú fáyísà. Tí ànàbì èyí ni ó tẹ̀lé nìkan lọ gbẹrù? Olè onírọ́ ni yín, ẹ̀yin lẹ́ ń da yérú, ẹ̀yin lẹ́ ń da yérú, ẹ̀yin gbọ́dọ̀ dìde nìkan ọ̀rọ̀ amúkú mẹ́kọ̀ọ́ omi olórí yìí ti kú, ojú ti tẹ̀yẹ́.
Ẹrù ẹ̀ padà jẹ́ ní Islam àti òṣèré náà ẹ̀mọ́ iye Christian ló lè júwe fún ọ pé ara wọn lọ́wọ́ àbóhùn wa bá wa lórí pé láti bóun gba ẹ̀tọ́ òun á sì bá gbà lórí ẹ̀tọ́, lórí life and right.
Ẹ wọ ẹ mọ̀dílé lóhùn, kíkẹ́ ń pàtẹnu, ó kàn sọ pọ̀tọ̀pọ̀tọ̀ ni. Inú ọ̀fọ̀ ni wọ́n wà bọ́n ṣe wà. Gbogbo àwọn mùsùlùmí alákàlà tí wọ́n wà ní ọ̀fọ̀ báyìí, wọ́n ṣọ̀fọ̀ lọ́wọ́, wọ́n ṣọ̀fọ̀ lọ́wọ́. Èmi àrẹ̀mọ̀lẹ́ tí mo wà gbọ́ ni pé tó bá ti dọ̀la, tẹ ọkọ̀ Palestine létí, àbí ara ló sì lọ ni, ibi bá ti tẹkọ̀ létí, kó wá gbé placard àtàwọn ọmọ rẹ̀ mọ́, kó lọ rent bàálù lóṣòdì, kó rent bàálù elérò bíi 10,000, kó rent ẹ̀, kẹ́ ẹ kóra yín lọ, kẹ́ lọ support àwọn Iran, àbí kẹ́ lọ support Iran, kẹ́ lọ fi Amẹ́ríkà jà. Ipa Amẹ́ríkà wọ́n pe lórí yín, kẹ́ ẹ kóra yín lọ síbẹ̀, kẹ́ lọ fi Amẹ́ríkà jà. Àmọ̀ràn tèmi fún ọnu, ẹ kú ọ̀fọ̀ ẹ̀yin agbésùmọ̀mí. Mo sì mọ̀ pé láṣẹ lọ́wọ́ Olódùmarè, Amẹ́ríkà ó padà báwa náà dá sí Nàìjíríà yìí. Bọ́n ti pọ̀ lórí yín yìí náà ni wọ́n pa lórí yín Nàìjíríà náà. Gbogbo yín wọ́n pa tán, gbogbo yín wọ́n pa tán. Ẹ gbàdúrà ẹ̀mí tá ti ṣòfò. Ojoojúmọ́ ni wọ́n pààyàn nípínlẹ̀ Kwara, ojoojúmọ́ ni wọ́n pààyàn bẹ́ẹ̀. Ètò dùn mí jù lórí ọ̀rọ̀ yìí ni pé wọn alamẹ́ríkà fẹ́ wọlé, àwọn dìde dìde kan ṣe wọn kọ̀ ọ̀rọ̀ ajé yìí ni. Ọrọ̀ ajé wo ló tẹ̀ ẹ̀tẹ̀wọ́ fúnra ẹ̀gẹ́ lẹ́nu? Ẹjọ́ kan tí Yorùbá wuyì wá sí mọ́ọ́dí mídíà ló ń ké lójú ẹ̀ pọ́n. Wọ́n ti pa àwọn èèyàn Kwara. Sẹ́dù ẹni ẹlẹ́mọ̀ bá sọ̀rọ̀ pé ẹ má jẹ́ Amẹ́ríkà wọlé o torí ọrọ̀ ajé o.
Ọrọ̀ ajé wo lẹ rí jẹ? Ọrọ̀ ajé wo ni wọ́n fún rẹ rí jẹ? Wọ́n gbèpò yín o. Nígbà tí Trump ti wá bá tó ti wá ṣẹ́gun máa yẹn fún Iran sìn, ṣé Trump ti wá sọ fún Iran pé ẹjọ́ mo fẹ́ sí president Iran, àbí Trump ní Iran mọ́ képo yín wá? Àwọn òpònú alábọ̀ làákàyè. Ẹ̀yin mùsùlùmí alákàrà gidi, ẹ kú ọ̀fọ̀. Tó bá ti di ìrọ̀lẹ́, màá celebrate ọ̀gá yín tó kú yìí. Tó bá ti di ìrọ̀lẹ́, ìgbà orí ajá kan ìfi celebrate ẹ̀. Ah, inú mi dùn. Gbogbo ẹ̀jú gbogbo ẹ̀yọ́ ọmọ Iran tẹ́ ń dunnú, inú yóò ní bàjẹ́ o. Ẹyọ kọ̀ọ̀kan làwọn agbésùmọ̀mí mọ̀ kú. Amẹ́ríkà, ẹ ṣé adúpẹ́ o lórí ti Miladi, lẹ́nu Osama bin Laden, ẹ ṣé adúpẹ́. Obama lórí tẹ́lẹ̀ náà, Trump, ẹ ṣé adúpẹ́. Gbogbo àwùjọ àgbáyé pátápátá ló dúpẹ́ lọ́wọ́ yín. Bínú tí wọ́n ṣe ń bàjẹ́ òun bẹ́ẹ̀, inú dùnú lèmi wà, ayọ̀kúnnù mi. Ẹ o òkú Ali Khamenei, ajá ilá ìjẹ́rọ̀lẹ̀ á tún gbógun goro lé. Èèyàn ní wọ́n dún yà. Gbogbo ẹ̀yọ́ lè fi agáàgì àgbàlá yóò tẹ́ bí wò ní bọ́ yóò tẹ́ bí kò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa ojú adé làbọ̀ làbọ̀ yẹ làbọ̀ yẹ bó ṣiṣẹ́.